Yọ gbogbo ẹ̀ náà in the next 2 weeks nsìn.
Tó máa Sure.
fi mí ìsìn.
Honestly, o ti rẹwà lọ́wọ́ ẹ̀ dáadáa.
Mo ṣe, ọkọ mi. Mo ṣe lọ.
Bó ṣe wá múra tó ro dédé tó kàn dúdú yìí. Ṣé ká sáré ṣe quickie?
Quickie wo la ṣe? Mi ò ṣe quickie o. Wọ́n pé mo ti fẹ́ sọ fún ẹ gan. Tó ló ń kàn ló ṣáájú mi sọ̀rọ̀ ni. Èmi ò like bó ṣe ń ṣe fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó yọ̀bọ̀kẹ́ ló ń ṣe ó wà active dáadáa bíi ti tẹ́lẹ̀ mọ́.
Kí ló rò pé ó ń fà?
Ilé tí mo kọ́ tó fà á.
Kí ni?
Iṣẹ́ ni àbí kí ló tún fẹ́ fà?
Okay, thank God ọ̀gá ti sọ pé àwọn máa fún mi ní 3 months off for vacation wedding wa. So time yẹn, a máa ní time fúnra wa. Or what do you think?
For real? Oh, thank God. Wọ́n dẹ̀ lè.
No, I'll try my best.
Ṣe mọ̀ pé ọkùnrin tí ò bá ti service ìyàwó ẹ̀ dáadáa, wọ́n máa ń yàlè ni o.
Oh, what are you telling me? I trust you. You know I love you.
I love you too, but ṣe mọ̀ pé mi náà like sex.
Don't worry, I will adjust, okay?
Mi ò dẹ̀ ní fẹ́ kó má ṣe dáadáa. Obìnrin tí ọkọ ò bá tẹ́ lọ́rùn, ṣe mọ̀ pé wọ́n máa ń yàlè ni.
I will. I'll try my best.
All right, darling. Stop. Office now now.
Mo mọ̀ náà, ṣòro àwọn ìbejì tó kú síwájú kọ́ ọ̀run ojúmọ́ mi lábẹ́ net ni.
Stop ẹ jàre.
Stop
Stop ẹ, bàbá délé.
Oh.
Ah, stop.
Baby, oh.
Ah, stop.
Báwo wá ní ṣé gbogbo ètò ti tó báyìí?
Sister, gbogbo ètò ti tò so, but àwọn ní hall yẹn náà ni ó ń fún wọn problem ọ̀sìn. Wọ́n sọ pé 4 o'clock làwọn máa pa generator, which is unfair, yes.
Ah ah, fún òbí ti bá wọn ṣe bí sister mi ti bá wọn sọ̀rọ̀.
It's true, wọ́n ti bá wọn sọ̀rọ̀. Bóyá kẹ́ lọ́kùnrin wá kan tó wọ́n bá wọn dá sí i. What do you think there?
Ó dáa, ẹ sister mi náà ló lè bá yín yanjú ẹ, ẹ jẹ́ máa yín pé wọ́n.
Bẹ́ẹ̀ni.
All right.
6 yẹn better.
Èmi tiẹ̀ wò like 7.
6 ṣe wọ́n kì í.
Ọ̀dẹ̀.
Ṣàlàfíà ni? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, àdìdè dìde, má dánwó látẹlẹ. Ẹ pẹ̀lẹ́.
Yes, ma'am.
Ṣé dáadáa ni? Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀ ojú torí igbó.
Yes, ma'am.
My dear, ẹ kú dìde ọjọ́.
Jaiye, ẹ má bínú mọ́mì, like mother like daughter. Ló fẹ́ wájọ́.
Wà á tẹ́ o ti mú ìyàwó mi jù, mi ò like ẹ̀.
No, mọ́mì ni mò ń wò ó.
Ẹ ó better máa wo mummy.
Àwọn gbẹdọ̀ wo, èmi ni kò wò.
Mo ń wò yìí.
Èmi ni kò wò. Má wọrí, má wò mí lọ.
Ojú tí mo fi rí yín, ojú yẹn máa gbó gan.
O ti mú wọn jù, ah, òjò.
Ọ̀rẹ́ mi bú.
Ẹ mummy, mo gbé lábà food wá fún yín, ara àwọn kan tá a máa lò ní ọjọ́ wedding wa. So smoked catfish ó wà ń bẹ̀, mo wá mo iyán náà wà ń bẹ̀, poundo yam. Torí ẹ̀ ni mo sọ kí n bá àwọn samples wà. Ẹ check ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ọ̀rẹ́ mi KPK. Smoked catfish yẹn, ẹja àrọ̀ yíyọ. Ah, that's good. Èmi gan like lábàáyé, mo like wọ́n ṣe gan ni o. Ọwọ́ wọn a máa rí, iléeṣẹ́ wọn ò ní jóná lágbára Ọlọ́run. Àwọn tún ní túwó ní túwó ṣì nǹkan àfàlẹ́ eléyìí. Ah, eléyìí tiẹ̀ ìwọ eléyìí dáa lọ́pọ̀lọpọ̀. Make sure pé gbogbo eléyìí ò wọ́n lé, ó dẹ̀ tún yára láti sè. Ìyẹn lèmi ṣe like ẹ̀. O ṣe, ọkọ mi ò wá ní gbé gbogbo àwọn eléyìí lọ́mọ.
No problem, ma.
Gbé kalẹ̀ ńlé.
Yes, ma.
Eh?
Mummy, èmi náà máa mú bẹ́ẹ̀ o.
There's no problem, ó kúkú kárí o ṣe.
Mummy, ẹlẹ́ẹ̀kejì, àwọn oní hall, bóyá kẹ́ bá wa pè wọ́n o. Wọ́n insist pé 4 o'clock làwọn máa pa generator. Ọ̀rọ̀ wọn ti sùn mí. Yes.
Ẹ má wọlé, èmi á pè wọ́n, èmi á pè wọ́n. Bí wọn bá gbà lẹ́rọ̀, wọn á gbà lélẹ̀.
Mo tiẹ̀ trust
Fún ọ̀bì tí báwo táwọn ọ̀rẹ́ kan ṣẹ̀ṣẹ̀ máa dé.
Mummy, mo ti ẹ̀ wò pé bóyá kẹ́ bá wa sọ di bíi 7, tẹ́ bá lè sọ fún
Ẹ má wọrí, àṣìwà ń bẹ̀ títí di 10.
10. Ẹ mọ́mì, nígbà tí Jaiye tiẹ̀ ṣàlàyé fún mi wípé wọ́n ní 4 náà máa close, mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Irọ́, kò síbi tó ti ń ṣerú ẹ̀, kò síbi tó ti ń ṣerú ẹ̀.
Ọ̀rẹ́ mi.
Níbi tí mo rò pa ti máa ṣe night party.
Ẹ kò sí problem.
Lẹ́yìn wá dìde wọlé ní báyìí ṣá, wọ́n lọ ń jẹ́ ṣe tọ́kẹ́ dìde wọlé.
Ẹ máa lọ, ẹ lọ.
Mummy, àbọ̀ ṣe gbọ́.
Ẹ fẹ́ lọ ṣèké, ó ti yé mi bẹ́ẹ̀ tí yín rí, kò sí wàhálà.
Àwọn daddy sọ pé kí àwọn pásítọ̀ Pé àárọ̀ pé kí wọ́n tètè wá. Èmi tiẹ̀ ní ká sọ di 10. Wọ́n sá láàárọ̀ nìkan ti ṣe o, torí ẹlẹ́ engagement àtàwọn nǹkan yòókù tá a máa ṣe ní pé torí time. Ebi àti kan ti ká sọ di 10, ká ti kọ́kọ́ ṣe yẹn di 2. Wọ́n nínú káwọn pásítọ̀ sáré ṣe láàárọ̀ ni.
Ó dà, that's not a problem. Ó ní invitation kan tí mo ti fẹ́ fi wọ̀n. You understand? Mo fẹ́ ká ṣe something like that náà. You understand? Ń bọ̀, jẹ́ kí n mú wá. Ń bọ̀, má dé sí.
Má jẹ́ kí n tọ́ ẹ o, ègbé ni ìyá ìyàwó ẹ yìí, kódà kò kọjá nǹkan tí mò ń nap.
Wà á tẹ̀ ilé àná làwọn bọ̀ ẹ̀ tó ṣẹ́jú sí ẹ̀ ò mójú jọ́ tó rọrọ má kó bá mi. Àwọn dáàdi wa ló ń wa ọkọ̀ ìpò yẹn, kì í ṣe irú àwa báyìí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ mo ṣẹ́jú sí ẹ̀ bẹ́ẹ̀ mo ṣe ń wo mọ́mì ẹ̀ wà á kú. Àwọn dáàdi wa ló ń tẹ́rí sí i, kò kì í sàwà. Àánú ò ṣe.
Wọ́n máa yé jẹ́.
Hello? Ah, ẹ ti wà junction yẹn àbí? Bọ̀bọ̀ yẹn ti ń dúró à junction. A máa máa lọ náà ni.
Ẹ kò sí wàhálà.
Wọ́n bá ti dé sí kan
Ẹ kò sí problem, kò sí nǹkan tó gbóná.
Ìwé ìyá tó wo kò bí ẹ. Sọ́ra ẹ o, sọ́ gígùn o, ayé ń ta lọ nìyẹn. Mọ́mí, yes ma.
Ọkọ mi.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Beautiful mommy.
Ṣé jàre wá jẹ́?
Honestly, ẹjọ́ grandma mi.
Ó ti yé mi.
Ẹ mọ́mí, mo receive call nǹkan sìn. Mo ti fẹ́ máa lọ.
Kí ló dé?
Ẹ tó bá ti di ìrọ̀lẹ́, a máa try láti ya bíbá ẹni ẹ ti dúró junction Ẹ a máa padà wá.
Oúnjẹ, mo ti ṣe oúnjẹ fún yín.
A padà wá jẹ ni.
A máa padà wá ni ma.
Ẹ ṣọ́.
Èmi ni.
Àyè má jẹ́ kó wèsì o.
Parí di ìsàsùn. Àwọn oníjẹ jẹkújẹ ló ń bọ̀ wá jẹ.
Mo dúpẹ́. Ó ní tó gbogbo eléyìí wà lọ́wọ́ mi lọ, àwọn lábàjì.
Yes ma.
Ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣeun o, ọmọ tọ́jú ẹ̀yin náà o.
Oh, baby. Honestly, obìnrin pọ̀ fún mi, but ìwọ nìkan náà mo love. Oh.
Ṣé o fẹ́ kórìí mi máa dàrú ni àbí kí?
Linda.
Your baby.
I love you very very much. Ṣé gbogbo àwọn ọmọ yẹn kàn ń ṣeré ni? Ó mọ̀ pé àwọn ọmọbìnrin yẹn tí a bá fún wọn látẹ̀ńṣọ̀n, á tún dàbí pé yẹn ń ṣakọ.
Ayé Jayé ọlá.
Yes, dear.
Ṣé gbogbo nǹkan tó ti ẹ̀ ń sọ tó mo mọ̀ pé o fẹ́ máa múnú mi dùn ni. Ah! Ṣé o mọ̀ pé wọ́n ṣẹ̀tún kọrin sí pé lórí irọ́? Ṣé kò ń ṣe pé lórí irọ́ ni gbogbo nǹkan tó ń sọ fún mi yìí ṣá?
See, Lucy, bí igi ṣe pọ̀ nínú igbó, Ọlọ́run ọba ló fi ẹwà fún igi ọ̀pẹ tó fi ń sọ ọmọ aráyé láǹfààní. Nínú gbogbo obìnrin pátápátá, ìwọ ló rẹwà jù.
Jayé! Ah, Jayé ọlá, inú ẹ dùn.
Ẹnu mi ò dùn.
So, ṣé o mọ̀ pé.
Dádì mi mo fi jọ.
Ah, òótọ́ ni ná.
Nìkan náà, honestly, mo love ẹ gan.
Ah, Jayé.
I love you. Okay kan, okay kan. Okay kan sí. Tata ojú tó gbẹ Àwọn ìwọ ló ní.
Kí ló ṣẹlẹ̀? O ṣé, baby mi.
Mo drink ẹ, mo drink ẹ. Báwo ló ṣe rí lẹ́nu ẹ̀?
What's up?
Ọkàn balẹ̀, baby, I love you.
I love you too, darling.
Ẹ wo ló ń play?
Fi ẹ́ ṣàǹsì ní ìbẹ̀rù lótò.
Ẹ bá mi ta 1322.
Èmi ní túṣu ọ̀gẹ̀dẹ̀ yẹ kí n fi tó lè fẹ́.
Àtẹnumọ́ ni mo fẹ́
Ẹ má kọ́ fi sọ ti sọ tó fẹ́ ta. Ẹ lẹ̀ ní kó ta nọ́mbà yìí, kó ta nọ́mbà yìí.
1322. Ẹ ṣàfẹ́ ta.
Tí nọ́mbà tí wọ́n bá wá á ta yín lára.
Ẹ jọ. Èwo ni nọ́mbà tí ẹ̀yin ní?
11 90 33 13.
Kí ló dé jẹ́ pé 13 3 3 3 ó pọ̀ ní nọ́mbà tọ̀dọ̀ yín báyìí?
Kẹ́ni jẹ́ pẹ́pẹ́.
Má rí tì ní o, tó bá fún ní nọ́mbà báyìí, kò sí ní méjì mẹ́ta gan orí ìràngàn.
Tẹ bá máa bá mi ṣe permutation, ó jẹ́ mi.
Ẹ lè fi ₦25 yìí sí.
Ẹ ₦25, ₦25 yẹn máa fi jẹ èrè. Ẹ bá mi pàmò pàmò
Ẹ sì máa jẹ 7,000 plus.
Lórí èlò.
Lórí 300 205 each.
Ṣebí ₦25 lẹ pè ní.
Ó máa jẹ́ 300.
Ó máa close o.
Tí mo ti fẹ́ kúrò. Ẹ èló ni màá fi lè jẹ báyìí?
Bó ṣe wà ní sí tí mẹ́ta bá ti wá nínú ẹ̀, ₦7,000 ni.
7,000. Ẹ jọ òjòrò kanṣu, òjòrò lèmi ò fẹ́ o. Tí bá fi lè jẹ ẹni kí bàbá fún mi lówó mi o. Èmi tiẹ̀ ni mo dábàá. Tí bá jẹ́ bí mo ṣe wà yìí, tí bá jẹ́ bí mo ṣe wà yìí, èmi tẹ́ mọ̀ pé inú owó yìí máa san fún àwọn ọmọ kó mẹ́ o. Torí wọ́n máa escort mi wá gbowó kán máa lọ rọ́ọ̀bù ẹ̀ lọ́nà.
Ẹni kí ẹ jókòó sórí awọ.
Ẹ bá jẹ ẹ ti kó àfọwà lówó.
Ẹ Mo sì wà ẹ̀yin méjèèjì tí bá fi lè jẹ ẹ mo jẹ yín ní action peter.
Ẹ sì yà wá. Action kiri.
Action peter.
Ẹ ṣe fún alálùmọ̀.
Àwọn àlùmọ́ wọn o, àlùmọ́ báwo èló lèmi náà jẹ lórí ìní dáwà o, máa sanwó fún àwọn ọmọ òkú rẹ.
Ará gbọ́jà ní wa ànábì láìpẹ́ yóò. Ará rí ló ń bẹ níbẹ̀ bẹ́ẹ̀ ló rẹ̀ o. Ará gbọ́jà ní wa ànábì láìpẹ́ yóò. Ará ló ń bẹ níbẹ̀ bẹ́ẹ̀ ló rẹ̀ o. Ará gbọ́jà ní wa o. Ará gbọ́jà ní wa ànábì láìpẹ́ yóò. Ará rí ló ń bẹ níbẹ̀ bẹ́ẹ̀ ló Obìnrin tí kú máa dà láàmú, àbọ̀ ṣe. Ẹni tí bá wú kọ́ ṣe, àbọ̀ ṣe. Alágbóló mà lè ṣe o. Kíní tó lè, kíní tó lè fi ọ̀bá tọ̀ wá. Alágbóló mà lè, alágbóló mà lè ṣe. Alágbóló mà lè ṣe o. Kíní tó lè, kíní tó lè fi ọ̀bá tọ̀ wá. Alágbóló mà lè ṣe o. Ó bára wa, ẹ kú ọ̀rọ̀ ajé. Ẹ kí la fẹ́, àgúnmu ni àbágbó?
Àgbo gangan gan tí ó ṣiṣẹ́ dáadáa. Torí lè tí mo rà lọ́wọ́ yín last week, mo yàgbẹ́ débi pé àmì lè tí mo rà lọ́wọ́ rẹ̀ yín, original ni o, ó ṣiṣẹ́ dáadáa.
Ẹ fi tọ̀rẹ́ mi lọ́rùn lẹ́jàre, ọ̀rẹ́ wèrè wẹ́ wò ó. Wọ́n jẹ́ ń parọ́ fún yín. Ṣé ẹ lọ bógun ayé yín pàdé ni? Bẹ́ẹ̀ sí ogun ayé yín dànù ilẹ̀ dáṣẹ́ tó fẹ́ kógun kógun ni.
Ọlọ́run má jẹ́.
Nǹkan ọdún kì í ṣe kí
Ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ bá tí ò bá ṣiṣẹ́, ọlọ́pàá ni màá fi.
Lórí ẹ wo, ó dàbí ká ń lọ ni ìbáyọ̀ yẹ̀ wò dára yìí.
Ọ̀tọ̀ ni. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, tí bá kọlù yìí tó wáyé yóò bá tí kìlọ̀ tọ́.
Ìyá sọ wáyà ọmọ sí eré ṣé tó wáyà tó di ìmọ̀ wáyà tó di láìpẹ́ yìí.
Bàbá túwèé
Ìyá tẹ̀sẹ̀ kò tó ó sì rí kòtù ẹ̀ lẹ́yìn torí.
Alágbó ló
Alágbó ló mọ̀ ló ṣe o. Ìní tó lè, ìní tó lè fi ọ̀gá tọ̀ wá alágbó ló. Ló yé. Ó ké nà ó.
Abẹ́rẹ́ hall yìí, ẹ rí pé ó make sense.
Oh, okay, kò bad.
Abẹ́rẹ́ ẹ lè ló kópa sí yín náà.
Mi ò máa nídìí ọmọ ọkọ mi ti make arrangement fún ọ̀tá máa lọ.
That's nice. Jẹ́ kí n wò ó dẹ̀ wà fine.
Ó ṣe pé kò fine.
But since tí Mr. Jaiye ti.
Jaiye ti ró, ó ti get ó ti sanwó gan.
Ah, àǹtí mi mú sẹ́sì gbàgbé àwọn ladies flower yẹn ṣẹ́ nìkan mọ̀.
Máa wọ ẹnu ẹ̀, àwọn ladies flower yẹn ṣẹ́ nìkan mi mọ́ wọn. Ah, dúró ná. Ṣọ́mọdé ló ṣì ń pera ẹ̀? Dìde, dìde, dìde ná. Ó yá, turn, turn.
Bọ́ọ̀ bàbá jẹ́ ẹ̀.
How old are you now?
Àbúrò mi máa ń ṣọmọdé mọ́ náà, náà ti pé 24.
Really?
I was pé 24.
24 years.
Big girl ni wọ́n.
Wow.
Wọn kàn yọ ńlẹ̀ ni.
Ó kì í ṣe ọmọ kékeré mọ́ o. So ló wá fẹ́ máa join àwọn flower stuff káàkiri. Ṣé kò yẹ kí wọn náà ti máa prepare bó ṣe máa, at least bó ṣe máa ṣe wedding tiẹ̀ náà?
Ọ̀rẹ́ ṣọ̀rẹ́ kò tí mọ̀ kọ́ wá bá mi.
Ó máa ó yá, sọ fún mi kó ní boyfriend.
Kò ṣe ní ṣọ̀rẹ́.
Kó rẹ bó stajà.
Dáhùn jàre, máa lọ.
Jẹ́ kí mi àtọ̀rẹ́ mi discuss.
Nǹkan bọ̀, ẹ má pẹ́ o.
Ah, ọ̀rẹ́ mi, how far now? No topic.
Fẹ́ kọ́ mọ̀ yẹn bọ́ sàlọ̀. Ọ̀rọ̀ ọkọ mi tí mò ń sọ fún ẹ lórí fún òun gbọ́ dáadáa ni. Kí ló ṣe? Jẹ́ yóò perform on bed dáadáa mọ́ rárá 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 rárá. Kò perform dáadáa àtọ́. Ṣé dẹ̀ mọ̀ pé kò ní dáa kí n má rí tán kí lọ́ máa yà léǹta?
Dúró, ọ̀rẹ́ mi. Ó mì pé Mr. Jaiye wọn ṣe bó ṣe at least.
Kò ṣúkẹ́ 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 ṣúkẹ́, ó ti dìde. Jaiye ò lo 5 minutes lórí mi rí.
Wow.
Ọlọ́run.
Ọ̀rẹ́ mi, má yẹ kí n parọ́ fún ẹ. Sórí gbogbo àwọn ọkùnrin tó wà ń tàn sìn, wọ́n yẹn ń ṣe nìyẹn. Wọ́n yẹn ń ṣe nìyẹn, mo sọ ti tèmi náà fún ẹ. Kò kí ń pẹ́. Hardly ló fi ń ṣe kan àtàbọ̀.
Ọ̀rẹ́ mi, kò ń ṣe gbogbo ọkùnrin o.
In what way?
Kò ń ṣe gbogbo ọkùnrin. Johnson, ex boyfriend mi, ó mọ̀ ọ́ náà.
Johnson.
Eh, Johnson tí mo fẹ́ tẹ́lẹ̀. Johnson ṣe anything. In fact, ó fẹ́ fi sú mi ni mo fi fi sílẹ̀ pé tẹ́lẹ̀ yìí ti pọ̀ jù.
Ìwọ náà gbọ́.
Ó ṣe gbogbo ọkùnrin jàre, ọ̀rẹ́.
Ó ní Johnson ṣe dáadáa. Kí ló dé tó dúró ti Johnson?
Ọ̀rẹ́ mi, Ọlọ́run òkè mi àti ẹ̀pọ̀ ní tọ́lọ́run bá kọ́ wá pọ̀ máa fẹ́.
Ìwọ náà ti wá rí bẹ́ẹ̀ yẹn pé ìfẹ́ tó wá wà láàrin ẹ̀yin méjèèjì kò nídìí kó yẹ ṣe máa complain, má complain.
Kí n má complain.
Má complain, ah, má ló lọ bẹ́ẹ̀, ẹ̀yin méjèèjì ń sìn ẹ love ara yín.
I love ara wa. Bó ṣe mọ̀ pé ọmọ kékeré ara mi náà ni mí, kó tí ẹ lè sórí máa sì tẹ̀ dáhùn ní báyìí pé ọkọ mi o, tó bá ti tètè wá solution sọ̀rọ̀ tó wà nílẹ̀, ọmọ kékeré ara mi ni mí.
Kí ló máa ń ṣẹlẹ̀?
Aṣọ kan lè ní màdé ọ̀rá bá wá èèyàn tó máa bá ṣe àyè bẹ̀ níta.
Búkì.
Kò ń ṣòro pé kínní.
Nǹkan tó ń try láti sọ fún mi sí ni pé wàá pé Jaiye sẹ́gbẹ̀ẹ́ kan pé ọkọ mi ò wá o, èmi ò fẹ́ lẹ́lòmí lẹ́yìn ẹ̀.
Kò ń ṣe pé nẹ́lòmí, pé mo fẹ́ nẹ́ni tó máa help ẹ̀ since tóun ò capable.
Níbo náà ti ń ṣe
Ọ̀rẹ́ mi, wọ́n ń ṣe irú ẹ̀. Ṣé kí wọ́n para mi ni?
Má try ẹ̀.
Mi lè pa ó dáa.
Kò sọ́kùnrin tó lè gbà
rẹ̀. Ó dáa, já máa wò bọ̀. Bóyá máa try ẹ̀, bóyá mi ní try ẹ̀, á kú ṣojú ẹ̀. Bóyá kí wọ́n para. Ó tọ́ ni mi lè para mi. Àpò easy.
Àgbákò lè ní iyọ̀. Kábíyèsí ọ̀rọ̀, ṣé ìṣe ohun tó ṣẹlẹ̀ sí mi nísinsìnyí ló fẹ́ padà ṣẹlẹ̀ sọmọ ìbáyìí?
Ah, my dear, kí ló wá ṣe lọ́fíìsì? Mo ti fẹ́ close already now, tí wàá dẹ̀ close tán, ilé náà mò ń bọ̀.
Yes, mo mọ̀ pé lílò ń bọ̀ bọ́ ọ̀rọ̀ tó bá gba kí wọ́n sọ lọ́fíìsì, èèyàn lè máa sọ nílé náà. Ẹ̀ ilé tó ń sọ pé ń bọ̀ yẹn náà, tó bá délé ẹ̀ náà, lẹ́yìn kó o jẹun, wàá kàn sùn sílẹ̀ kò ìbò lásán ni. Èèyàn tó jí ẹ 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 jí ẹ, wàá tún ìgbà tó wà bá tún fi jí báyìí, wàá kàn tó ṣe tú ẹ, wàá tún sùn padà. Wo, my dear, ó jẹ́ step up, mi ò láì bó ṣe ń ṣe yìí o.
Gbogbo wàhálà bùkátà tó wà lọ́fíìsì mo fẹ́ gbọ́ ó pọ̀ náà náà. Ká tó gbọ́ bùkátà ilé, ká tó gbọ́ tibí, ká tó gbọ́ tọ̀hún, ká tó mówó wálé, gbogbo ẹjọ́ nǹkan tí mo kó sáyà náà pọ̀ gan ni. Kò ń ṣe pé owó èmi náà mo ti gbọ́ ẹ̀, máa wá nǹkan ṣe sí i.
My dear, mo mọ̀ pé àwọn wàhálà ọ́fíìsì, ká lọ ká bọ̀, gbogbo ẹ̀ bó ṣe ń ṣe ó máa fọ́ ẹni pé, but at least bó bá ṣe ń ṣe tí ọ́fíìsì, máa ṣe ti ilé náà náà. Jẹ́ tí ọmọkùnrin ò máa tó o. And máa wọ nǹkan mẹ́ta ló wà nínú ayé obìnrin tóbìnrin fẹ́ tó ṣe kókó jù o: ìbọnú, ìbọra àti ìbọ̀dí. Díà kó sì máa wọ̀ ọ́, ìbọ̀dí yẹn gangan ni kókó tóbìnrin fẹ́ o.
Ibi tó sọ̀rọ̀ dé, ó yé mi kọjá gbogbo obìnrin. Èmi náà máa wákùnrin ẹsẹ̀ mi. Kó dẹ̀ máa wò lẹ́nu ọjọ́ 3 yìí, kọjá bó ṣe lérò, máa tẹ́ ẹ lọ́rùn.
Are you sure?
Very sure.
You promise?
Mo promise ẹ.
Okay.
Charlie, máa lọ lẹ́sìn.
No problem. O kò ṣe pé mi náà like ẹ. Bó o mọ̀ pé married woman ni mí. Tí ò bá ṣe pé ọkọ mi tí ò ṣe dáadáa, tí ò ṣe tẹ́ mi lọ́rùn, tó pa kàn ṣe ètò ẹ, ìgbà míì gan a month ó lè kàn má dà sí yàn ló mú mi tún padà wá báyìí náà.
Sórí nǹkan tó ń sọ fún ẹ yẹn, baby, ayé ń ṣe irú ẹ̀. Ìyàwó ẹnìkan, ayé ẹlòmíì ni. Baby, ayé sì ń ṣe irú ẹ̀. Ìwọ náà mọ̀ time gbà tí màá yẹ fi jọ move, ó náà mọ̀ tí mo ṣe máa handle ẹ̀. Tẹ́kí ìwọ gan máa ń sá fún mi lórí bẹ́ẹ̀dì ni. Tí wọ́n sometimes wà sá lọ ni. Tó o ṣe ń wo yẹn, o ò torí kankan fẹ́ máa yẹ bí o ṣe torí owó.
Jọ bàbá tá nìṣẹ́ wò. So ṣé bó ṣe ń wò mí ẹ, ò rá mi owó lára mi, ṣé ò rá mi ọlá lára mi, and ṣé bó ṣe fi mí sílẹ̀ nígbà tó ń sọ lélẹ̀ o, kò síyàn tí ó fẹ́ kú sínú ìṣẹ́jọ́.
Jà tiẹ̀ ṣe ìjọba gbogbo jà ṣe báyìí. Kóun tiẹ̀ kóun máa fún ẹ ní owó. 50-50 la máa ṣe o. Kóun fún ẹ lówó, kí mi máa fún ẹ ní TB. Ọlọ́run ìfún yẹn ní nǹkan méjì pọ̀. Kó fún yẹn lówó, kó tó fún yẹn ní TB. Ọlọ́run fóun lówó ni ó tì di owó sọ́dọ̀ ní tiẹ̀, kóun máa ná fún ẹ. TB Ọlọ́run ti dẹ̀ sọ́dọ̀ tèmi. Bí kì í máa jẹ́ gidi gan.
O sọ pé bí mo sì ṣe fi sílẹ̀ ló sì ṣe wà.
Ah.
Ó sì
Ó ṣe wáyé, ó tún develop sí ni.
I can feel it. Ah. Yeah, ó ṣì wà ní. So kí ló wá next?
Àkótó wa mọ̀ pé ọkùnrin làdá. Ẹni tó mú lọ́nà ọkùnrin ni.
Ẹ lọ jọ, lẹ́nu kò bá pẹ́ṣẹ́, bí ṣe ò bá pẹ́ ni ẹnìkan ò pẹ́ṣẹ́.
Ẹ ṣe.
Shall we?
We are free.
Okay.
Ilé mi jáde ilé mi, èmi tó ẹgbẹ́ gbogbo gbà mo ń ṣiṣẹ́ kárakára láti mówó délé wọn lọ́mọ tó máa ń wọ́n délé òbí ayé ìwọ ṣe ládàra káàkiri kó tó pa mí màá pa ẹ́. Jáde síta.
Wọ́n ti ṣe ara mi ló máa ti ṣe ara ẹ̀ báyìí.
Jẹ̀dí ò máa kọ̀wé ẹ sọ́fíìsì kòkòdì.
Ní kíni ọ̀lọ́hùn ò ní facelesses sórí bàbá kọ́kọ́ fẹ́ kọ́ báyìí ni. Àgbo jáde lè léyìí sọ̀rọ̀ mọ́ mi pàṣọ. Kọ́ wa mú àlòjù tiẹ̀ kọ́ wa ní gbẹ́ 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 gbẹ́. Olóyún mú níbẹ̀, àgbàgbà mú níbẹ̀, ọkọ mi mú níbẹ̀, dáàdi mi mú níbẹ̀ o, èmi gangan mú níbẹ̀ lọ́lẹ̀ lélẹ̀ gẹ́gẹ́ gẹ́gẹ́ pé à kó pàṣọ jẹ́ pọ̀. Sórí bó ṣe wà o ní continuity. Ó sọnù. Débi bó ní continuity.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ lẹ́. Mo ṣe ń gbúròó yín láti ọ̀ka irọ́, mo fẹ́ dànù. Mo fẹ́ dànù. Ẹ pẹ̀lẹ́, ẹ kújọ́ mẹ́ta. Ẹ mo fẹ́ lọ dànù ni. Bí mo dẹ̀ ṣe rí yíyan Ọlọ́run ṣeun. Ẹ jọ̀ọ́, mo ní ìdìrànlọ́wọ́ yín lọ́tẹ̀ yìí o. Ẹ àwọn irú yìí tí mo máa ń rà yẹn kọ́. Èyí tí mo fẹ́ rà ń sìn tó jẹ́ wípé amárúgbó ṣe ẹmọ tó máa ń jẹ́ kára jí gan.
Kébékébé màmá. Sẹ́ẹ̀rí kò sí wàhálà, sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe wà ní ọmọ 70 tí bá yọ̀ kan fún yín ṣe lẹ́dàbí ọmọ 15 years. Kí lẹ̀ ń sọ àbí?
Irọ́ irọ́, ẹ ti ṣì mí gbọ́ o, èmi kọ́ ni mo fẹ́ lò, ọkùnrin ni mo fẹ́ lò fún.
Màmá dà mọ̀ ó pọ̀. Màmí ṣé pé yín náà mẹ́nu ẹ̀ báyìí yín náà máa ń jogun lójú.
Ẹ Gẹ̀ẹ́sì ẹ Gẹ̀ẹ́sì ẹ ṣe ẹ wò ẹ wò ẹ wò, a lè parọ́ fúnra wa mọ́. Ọkọ ọmọ mi ni mo fẹ́ lò fún.
Ẹ fẹ́ kó máa kankan lẹ̀ gangan. Sẹ́ẹ̀rí ọba ṣe pé tí yìí ní kò lé ṣùgbọ́n ẹwẹ́ filẹ̀ yìí ṣeré ni ọ̀rọ̀ owó là ń sọ ìmọ̀ mi ẹ̀yẹ filẹ̀ sẹ́ẹ̀rí tó bá ṣe pé tí yìí ní kò nira iṣẹ́ tá a mọ̀ jù láyé wa nù ṣùgbọ́n àwọn ọ̀gá wa gangan gangan ní ọba kí o táwa gbé fún yóò yáàyè síṣẹ́.
Àgbẹ̀ lọ iléeṣẹ́ ni iléeṣẹ́ náà ti bá a kì wá.
Ẹ ní bí yìí.
Àní a lè gbé customer is always right size, a lè gbé náà necessity lè ń lọ.
Sẹ́ẹ̀rí tá bá ti lọ iléeṣẹ́ láti company wọ́n wà wá yín kì í. Ẹ dájọ́ mọ̀.
Ó dáa, ẹ ṣé mo dúpẹ́. Èló wà ní báyìí?
Ẹ fa ní 4,000, 4,000, 4,000 mẹ́rin ẹ 1,000 ní ọ̀nà báyìí, ọ̀nà mẹ́rin.
Mẹ́rin, that's 4,000.
Ẹ ṣe tó pinnu.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ gba 3,000 lọ́wọ́ mi, ẹ gba, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ gba. Ẹ mọ̀ pé mi ò kúkú mọ̀ pé ó máa wọ́n tó yẹn tẹ́lẹ̀. Ẹ wò, mò ń bọ̀, mò ń bọ̀.
Ègbó ló sì báyìí gan náà.
Sórí yẹn ò burú.
Kẹ́kẹ́ sọ pé ₦10,000 wọ́n pẹ́ ẹ̀gbẹ́ èbò.
Kí náà ń pè 10,000?
10,000, 10,000. Àbí ìyá olówó tó tó báyìí.
Iye níwọ̀ kí ni Wèrè ní ọ́, èlò là ń tà fún àlùkà lampions.
ẹ pé 3,000 náà náà.
Ibi wá 1,000 là ń tà.
Ọjọ́ wo lẹ́ẹ̀tọ́ gbọ́n báyìí?
Kì í ṣe dandan kí n pọ́n mọ́ gbọ́n tí bá ti wọ 70. Ìṣiṣẹ́ ẹnu ẹ̀.
Ìyá wa.
3,000. Ah! Owó rè. Sọ fún ọ lépè ìdílé àbáyé ṣẹlẹ̀ kó rí bó mọ́ mi adé tán ọ̀la báyìí ẹ.
Ẹ ṣé o, màmá retí yín o.
Tí mi láìgbẹ́ ṣe mo sọ fún yín pé director busy nulẹ̀, tó bá ti ṣe tán máa pè yín, má worry. Hello sir. Okay sir, mo ti ń bọ̀ sir.
Ilé ọkọ mi.
Yes ma.
O ṣeun gan ni.
Yes ma.
Ẹ sórí lágbára Ọlọ́run wo àtìyàwó ẹ pẹ́ fúnra yín.
Àmín ma.
Ẹ wọ́n ní pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun kó ṣe kí ni?
Kó wọ́ ma.
Kó wọ́.
Yes ma.
Ẹ àgbà ilẹ̀ yìí náà dẹ̀ ló tún látúnṣe tó pọ̀ torí a gbọ́dọ̀ wò yín kẹ́ ṣìnà tàbí kẹ́ sọnù. Ẹ ṣe wá rí kinní tí mo mú dání, ká ṣáà sọ pé orò ìdílé wa ni ngbà náà gbà náà.
Yes ma.
Ohun tí mo gbé fún ẹ yìí lákọlákọ ni o. Ẹ bóyá ká pè níbi orò ilé wa.
Okay ma.
Tọmọ tá a bá ti fọmọ lọ́kọ bẹ́ẹ̀ yẹn, a máa ń fún àwọn ọkọ wọn.
Okay ma.
Kò ń ṣe pé bóyá torí nǹkan kan, nítorí àti tètè lọ́mọ láyé ni. Bó ṣe wá wà lọ́wọ́ ẹ̀ yìí, ayọ̀ ni. O ò nílò kọjá ṣíbí kan sínú mílíìkì. Mílìkì bó bá ṣe wù ẹ́ ló ṣe lè bú mílíìkì yẹn púpọ̀, but òun ò gbúdọ̀ ju ṣíbí kan lọ. Ṣé wàá rí ṣíbí kan yẹn kò gbúdọ̀ kọjá ọ̀sẹ̀ kan náà ló fi máa lò lọ́sẹ̀. Ṣíbí kan ọ̀sẹ̀ kan, wàá kàn máa dà sí mílíìkì, wàá dẹ̀ máa mú. Sórí ní oṣù 8 sí 9 tígbà tá a wà, ìyàwó ẹ pè mí pé mọ́mí o, ó ti ké wọ́n ẹ̀wọ̀n o, tèmi náà wá ṣe múgọ̀ tí màá wá bẹ̀rẹ̀ sí ní wẹ̀ mọ́ tí màá máa ṣe sórí àlùbáríkà ọmọ tó wà nù tí mo gbé fún ẹ yìí, ó máa pọ̀ rẹpẹtẹ o. Mi ìṣáà ní bímọ kí n sọ pé bóyá mo fẹ́ pọkọ ọmọ mi, bó ṣe wà yìí, tó o bá ti ń lò láìpẹ́ láì jìn, láàrin oṣù kan tó fẹ́ yàwó, lọmọ bá débẹ̀. Yìí táwọn ìpẹ́jù lóṣù 9 sígbà táwa yìí, mo ti wá bá yín kó mọ torí adùn ìgbéyàwó náà nìyẹn. Bó ṣe wá máa lò ó ro lé wa ní o, má ṣì lò ó bí kan lọ́sẹ̀ kan bẹ́ẹ̀ ni, you understand? Òun lọ máa lọ láìsọ̀ tí gbà tá a wà yìí. Kí ló ṣẹlẹ̀? Irú rárá, ó bá délé wàá dà sí mílíkì kó tó lò ó. Ọmọ ìbá nǹkan jẹ́. Ọkùnrin yìí ó ṣàfẹ́ dọlọ́mọ ní kíákíá báyìí báyìí. Ẹ wá máa tètè lọ, dìde dìde, bó ṣe ti lò yẹn, dìde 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 dìde, sáré sáré, wò ṣe máyà bọ̀ mí o, ilé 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 straight, máyà bì kan, ṣàánú mi, má ilé ni o, èèwọ̀ ẹ̀ nígbà kan yà bì kankan. Àkóbá gáfárà.
Ọkọ mi, mo ti ṣe tán, mo fẹ́ máa lọ.
Tó bá ti dọ́dọ̀ mọ́ mi, kó bá mi kí mi dáadáa. Ó mọ̀, tó bá yá èmi àti ẹ̀ àtún máa padà lọ normal normal. Tó bá ti dọ́dọ̀ ọmọ mi náà, kó bá mi kí.
All right.
Ọ̀dọ̀ mọ́ mi àbí?
Kí ló ṣẹlẹ̀?
I mean, dressing rẹ̀. Dìde náà, dìde náà, dìde náà, ìyàwó mi. Ìwọ náà wò ó sì sígbọnlẹ̀ látòkè. Sórí, gbogbo nǹkan tí mo wò yìí, o lè gbé lọ tán. Let me see. Oh my God. Ọlọ́run mà ṣe o. Èmi ló ṣe fún. Ìyàwó mọ́ abẹ́bẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan kó tó máa lọ́dọ̀ mọ́ mi. Ẹyọkan jọ. Kò lè jẹ́ ọ̀kan lọ, mo promise.
Mo rí pé mo ti múra náà.
Kò mí wà dẹ́wẹ̀ wà change.
Stop ẹ̀, mo ń jẹ́ tètè lọ bí tí mò ń lọ.
Ah, mọ̀jà ṣe báyẹn, ó lè pa mí, èṣù lè ṣe mí. Ah, ìwọ náà wò gbogbo ẹ ti jọ, jẹ́ ká ẹyọkan, ẹyọkan. Jọ, ọ̀ní mi.
Ẹ kí n dúró káàkiri.
Jẹ́ ká máa lọ bedroom.
Mo lọ nílé jọ. Ó dúró ń bí.
Ó lọ, ká dúró bí báyìí. Ká ṣe pé ẹyọkan kitchen láàárọ̀, ẹyọkan bedroom. Ah, baby, oya lie down. Ìyàwó mi.
Yeah, jẹ́ drop káàkiri.
Ayé àdá, ayé àdá, ó tó àpò láwàá yìí. Baby. Oh my God. Ah. Ah. Oh, my dear, you are doing well. Tó bá ń gbọ́, you are doing well. Oh, ah.
Wow, my baby.
Stop ẹjọ́.
Ah, Ọlọ́run ṣe èmi ló ṣe yìí fún. Oh.
Ah, yeah.
Oh.
Stop ẹjọ́ aṣẹ́wó.
Oh. Ah. Jẹ́ kí n bẹ̀rù bí ṣé ò bá pẹ́ ni. Oh. Ah. Olúwa ṣeun. Oh. Honestly, ibi tó ń lọ. Mi ò fẹ́ kó lọ, but it's very, very important.
Mi ò kọjá ọ̀dọ̀ mọ́ mi.
Ah,
Kí ni gbogbo eléyìí sìn?
Mi ò lè pẹ́ dé náà.
A ní máa pè padà, ṣebí káàdì náà
wàhálà máa ṣẹlẹ̀ o.
Ó dá mi sí.
mo fẹ́ lọ rà. Ah, wà ga ọ. Ẹ káàárọ̀, neighbor.
Oh, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà, a dúpẹ́ mà.
Ṣùgbọ́n mi ò lè pẹ́ dé. Ó ṣe ọkọ mi.
Gate. Yes, gate now. Ẹ bá mi ṣí gate fún ìyàwó mi. Bye bye. I love you. Madam, ẹ rà mà.
Ẹ rà bọ̀dá. Ṣé kò sí tẹ̀ jáde?
No, mo ìwà ní leave.
Èyà leave, wedding leave yín. Yes sir.
Ṣé kò sí tẹ́yìn náà jáde?
Mo ní àwọn nǹkan kan láti ṣe.
All right, ma. Àlàáfíà fún yín ma.
Ẹ pẹ̀lẹ́. Eré orí igi àṣekù ọmọ rẹ̀ gbogbo gbogbo lórí ọ̀rọ̀ náà. I love my kiss. Bí pàwọn ọmọ bó ṣe ń lọ láíláí love màá rí bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ báwo ni?
Hey, you look great, like.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Gbogbo ẹ̀ ń bling bling tó, as in.
Ọkọ mi ní jàre. Ìwọ no bad now.
You don't mean it.
So bad.
Oh, ṣé what? Gbogbo owó ẹ̀, wedding, as in, owó ẹ̀ now. Ah ah! Ló ń glitter, ló wá dàbí baby, as in ọmọ kókó.
Ọpọlọ Ọlájayé ni o. Kí la máa ṣe?
Ní pé Mr. Jaiye ń tọ́jú ẹ̀ tinú tẹ̀yìn everything.
Ọ̀rẹ́ mi, má jẹ́ ńlá òde. Sórí gbogbo ọ̀nà ló fi ń tọ́jú mi o. Àti bóra, àti bọ̀dí.
Àti you mean?
Inside.
Ah! Ó wá tán. Nǹkan tó fẹ́ náà nìyẹn.
Ọ̀rẹ́ mi, ah, ó ń try, ó ń try. Tí mo pé ná, èmi náà ni mò ń complain tẹ́lẹ̀ pé kò ṣe dáadáa. Ṣùgbọ́n ń sìn ọ̀rẹ́ mi, ah, ó fẹ́ pa mí. Ó fẹ́ pa mí as in, ìkòbá ní everywhere. Mi mọ bí tó ti rágbára burúkú tó ń lò ń sìn.
Fine.
Ṣé o ti débẹ̀ yẹn? Ṣé traffic yẹn ò pọ̀?
Kò pẹ́ mi.
All right. Mo ti miss already. Má pẹ́ tí wàá fi dọ́dọ̀ mọ́ mi o. Má dẹ́ pẹ́ tí wàá fi padà dé, iṣẹ́ ti wà ńlẹ̀ o.
Wo ṣọ́rẹ́ o. Tó bá jẹ́ kí inú bí mi, mi ò ní wálé máa sùn ọ̀dọ̀ mọ́ mi o.
Fẹ́ sùn ọ̀dọ̀ mọ́ mi? Ah, jọ. Má jẹ́ kí èṣù sí ẹ, ò gbọ́dọ̀ sùn o.
Okay, all right.
Ah, mo ti ń retí ẹ, iṣẹ́ tó ti wà ńlẹ̀. Mi ò lè pẹ́ nà, èmi náà mo ní ẹ. Oh, ok, bá mi gbé fóònù fún rẹ̀.
Ọ̀rọ̀ àwọn ìgbé fún ẹ.
Hello, Mr. Jaiye.
Hello, àǹtí, ẹ̀kújọ́ mẹ́ta.
Ẹ ra sà.
Ìyàwó mi ló ṣàpàrọ̀ pé òun wá òun rí òun fẹ́ rọ́ọ̀rẹ́ òun torí ẹ̀ mo fi ní kí tiẹ̀ yọ̀ǹda dé.
Ẹ wò, èmi gan ti miss ẹ, as in, like seriously. Ṣe rí ẹ ṣe, mo dúpẹ́, mo tiẹ̀ dúpẹ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ọ̀rẹ́ mi. Bí mo ṣe rí, mo rọ́wọ́ yín lára ẹ̀.
Ọlọ́run ló ń tọ́jú wa.
As in, everything kan glitter ni. Mi tiẹ̀ mọ̀ pọ́rẹ́ mi gan ló wà níwájú mi mọ́. Ha! Ẹ ṣé, mo dúpẹ́ gan o. Mo rọ́wọ́ yín lára ọ̀rẹ́ mi. Ṣé wàá rí àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà. Ọwọ́ yín á ṣe kí ni, á máa ròkè. Gbogbo bí tẹ́ ẹ ti ń bù báyìí kò ní gbẹ. Ọkàn yín á túbọ̀ balẹ̀ jù báyìí lọ. Ẹ ṣé o, èṣù ò ní yà yín o.
Ẹ bá mi gbé fóònù fún ìyàwó mi.
All right o, kẹ́ take care.
Hello, darling.
Baby. Okay. Musa mi sẹ máa pẹ́, máa pẹ́, iṣẹ́ ti wà ńlẹ̀, honestly.
Ah, ṣó fẹ́ pa mí ni?
Tó bá pẹ́ sùn máa ṣí ẹ o.
Mi ò ní pẹ́.
Ìwọ ló mọ̀. I love you. I love you very, very much.
Love you more, bye. Ah, wo. Ọkọ mi, ó ti fẹ́ pa mí.
Ọ̀rẹ́ mi, má complain. Má complain, dúpẹ́ tiẹ̀.
Ọ̀rẹ́ mi ló ń dúpẹ́ bọ̀ tí nǹkan bá pọ̀ jù kéèyàn ló pọ̀. Wo gbogbo every corner nínú ilé ni, ní kitchen, ìkóbá. Fẹ́ pa mí, ó ti pọ̀ jù. Gbogbo ara báyìí ló ń ro mí. Ṣé o lè believe pàṣẹ tí mo kọ́wọ́ láàárọ̀ ẹ̀kọ́ ni? Ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti change láàárọ̀ ẹ̀.
Ẹ̀mẹ́ta.
Ẹ̀mẹ́ta.
Yẹ́. Ah, ọ̀rẹ́ mi, ó kú oríire. Nǹkan tó ń wá náà nìyẹn.
Nǹkan tí mò ń wá ní bọ̀, ah, ọ̀rẹ́ mi ò lè understand. Ó ti wá pọ̀ jù. Mi mọ ibi tí Jaiye ti rí agbára burúkú tó lò sí.
Má complain. Ah, don't ṣe kí ni? Má complain rárá. Mo sọ ti sára lé mi fún ẹ. Ó mọ bó ṣe ń ṣe nàá tí mi bá tí lọ àgbo fún, in fact má làgbo fún gan kó tó ṣẹlẹ̀ kejì. Ó ṣáà manage ẹ̀. Má complain, dúpẹ́ tiẹ̀, wọ́n tó yẹ kó orí gbogbo ẹ ṣe ń blin blin tó ń glitter.
Ó ti gbọ́ mi dá.
Òun ló ṣiṣẹ́ lára ẹ̀, tó bá ti gbé wá, tó bá ti gbé wá kò hàn, tó bá ti.
Ayé ẹ̀, ọ̀rẹ́ mi.
Èmi.
Ẹ gbọ́ ná, kí lobìnrin fẹ́ gan-an?
Ọ̀rẹ́ mi, má gbàgbé gbogbo nǹkan tí mo sọ fún ẹ. Ká túbọ̀ máa gbàdúrà fún wọn, k'Ọlọ́run máa gbé wọn lọ́wọ́ sókè.
Àmín o, ọ̀rẹ́ mi.
Kí gbogbo nǹkan tí wọ́n gbogbo nǹkan tó ń ṣe fún wa
Ayé ẹ̀. Ó dáa.
kó túbọ̀ máa.
Àmín. Ah, ó ti ẹ̀ pọ̀, ó dáa. Màá tún máa rí ẹ ṣùgbọ́n rẹ̀.
All right.
All right, take care. Bá mi kàn kú.
Go take care.
All right, bye.
Má gbọ́.
All right then.
Okay.
Kọ́ ìyàwó mi máa drop. Hello, Sister Bùnmi.
Ah, Mr. Jaiye, mi mọ̀ pé ẹ̀yin lẹ ń sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, mo pe nọ́mbà ìyàwó mi, ó ń drop.
Ó dà pé ó ń receive call ọ̀ ṣóṣì wà mẹ́ẹ̀kẹ́ bá mi gbé fóònù fún.
Ó ṣe ọ̀rẹ́ mi. Ah.
Alright.
Ah, ó ṣe ẹ̀ lọ sínsìn ni.
Ẹ má ṣe yọnu, má pè padà later. Thank you.
Okay, ẹ tún try number. Alright. Ah, ó lè ṣe lọ ní o.
Hello, mommy. Yes, ma. Ẹ ra ma. Ẹ mo ti ń bọ̀, mo ti fẹ́ dọ́dọ̀ yín. Okay, ma. Ẹ ṣe ṣáà ti bá mi dáná lẹ̀. Ẹ̀fọ́ tí mo ní kẹ́ bá mi rò yẹn ṣe gbàgbé. Ẹ mọ̀ kí mo ti miss ọbẹ̀ yín now. Mommy, I love you so much, mommy. Mi ní pẹ́ dọ́dọ̀ yín. Ẹ̀hẹ́n, bọ̀bọ́ tí mo ní kẹ́ bá mi gba àwọn papers yẹn lọ́wọ́ iṣẹ́ tí bá mi gbà. Ó kó fún yín, ó kó wá fún yín, ààyè ìyàwó máa ṣe o. Okay, alright, èmi náà ní pẹ́ dọ́dọ̀ yín. Àmàlà mo fẹ́ jẹ o. Àmàlà ní kẹ́ bá mi rò sẹ́fọ̀ yín. Ah, ọkọ mi ló ń pè mí yìí o. Alright, mommy, alright, máa tó dọ́dọ̀ yín. Alright, ma, yes, ma, bye, ma. Ah, ọkọ mi ló ń pè mí yìí o.
I don't get it. Ah, ah, obìnrin. Àǹtí Sọlá, gbogbo nǹkan tí ìwọ àti ìyàwó mi sọ, gbogbo ẹ̀ ni mo gbọ́ tí ò kú ẹyọ kan báyìí.
Kí lẹ sọ?
I mean, I don't get it. Báwo ni ìyàwó mi á ṣe máa sọ̀rọ̀ nǹkan báyẹn fún ẹ? No, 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 don't tell me that.
Ṣé rí Mr. Jaye, kò mí ní ẹ̀bẹ̀ o. Honestly, kò mí, ọ̀rẹ́ mi ò mí ní ẹ̀bẹ̀ at all.
Èmi wò pé irú nǹkan báyẹn, ó yẹ kí ìyàwó mi kó pè mí jókòó pé ọkọ mi ò ti ń ṣe jù o, ọkọ mi ò ti ń pọ̀ jù, bá mi reduce ẹ̀. Kì í ṣe pé ìyàwó mi láti gbà tá a ti wẹ̀ kò ẹ̀ bá sọ mi pé ó ti ń pọ̀ jù. Ó kàn máa ń rẹ́rìn náà ni ó ń gbà sára. Kò yẹ kó jẹ́ pé ìwọ ló máa sọ fún.
Ẹ má bínú, ẹ má bínú, Mr. Jaye. Honestly, in fact, gbogbo nǹkan tó ń sọ gan, ẹ rí pé mi gan tún kò mí ní ẹ̀bẹ̀ ṣe mí ní at all. In fact, ó yìnyín.
It doesn't work like that. Yes. Whatever, whatever. Tó bá dẹ̀ délé ni, má bá fa wàhálà. Yes. Má bá fa wàhálà. Tó bá ti kúrò lọ́dọ̀ màmá ẹ̀ tó padà sínú ilé, má bá fa wàhálà gan.
Ah! Mr. Jaye, ẹ ní sùúrù, ẹ calm down. Tó bá jẹ́ tìyẹn ni, ẹ má bínú, ẹ má jẹ́ wàhálà láàrin méjèèjì. Honestly, níwájú Ọlọ́run àti èèyàn, kò mí ní ẹ̀dá ìbẹ̀ ṣe sọ yẹn. Àti wípé èmi gangan máa wá yọjú sí yín. Ṣé ti gbọ́?
Whatever, get out.
Mi ì dẹ̀ fẹ́ lọ o, ó máa dàbí ẹni pé èèyàn ń tojú bọ marriage oní marriage. Hmm? Ex, ah, ó ga o.
Why? Tó bá ti bínú ló máa mu sìgá. Ah! Jẹ́ má bínú. A ní o má bínú. Mo mọ̀ ẹ́ dáadáa. O ti ń bínú nìyẹn. Ah!
Kí n má bínú.
Gbogbo nǹkan tí ìyàwó ẹ sọ pátápátá kò mí ní ẹ o.
Kò mí ní ẹ.
Kò mí ní ẹ. Gbogbo nǹkan tó ń káǹtì yẹn kò mí ní ẹ. Òun kọ̀ wò pé ó nọ́mà. Ọ̀rẹ́ la jọ jẹ́, kò dẹ̀ sí big deal tó bá sọ fún mi.
Aha. Kò rí bẹ́ẹ̀. Ṣé kí n sọ fún ìyàwó mi pé mi àti ẹ ti wà papọ̀ rí?
Ọ̀gá mi sir. Àwọn fáìlì tẹ́lẹ̀ kí n kó wá yẹn sir.
Ok. Ṣé o ti parí ẹ̀?
Yes, sir.
Ok. Sorry, nǹkan tó ga ní kébì náà ṣe mò ń ṣe lọ́wọ́. You get it? Máa check it later.
All right, sir. Ọ̀gá, àlejò kan ń bèrè yín sàlẹ̀.
Ta ni?
Àǹtí.
Oh, okay. Ẹ ṣọ́ọ̀bù kó wọlé. Thank you. All right.
My love! How you doing? Ah, what's the day?
Fine. Yes, it is.
Oh. You look great.
Yeah.
How far?
I'm good.
You look good.
Thank you.
Ṣé kò sí?
You also look great.
Oh, so.
Oh, what time?
Two ṣẹ̀ṣẹ̀ lù ní now.
About lunch.
Lunch? Ah. See, I'm sorry. Mi ò ní lè lọ lunch.
Ìtumọ̀?
Nǹkan tó ga ní kí n ṣe ni mò ń ṣe lọ́wọ́. So I'm very very sorry. Mi ò ní lè tẹ̀lé ẹ.
Again? Ha. Baby, bó ṣe the other time náà nìyẹn. Tó yẹ kó gbé mi jáde. Eh?
Oh, baby, I'm sorry. Sórí àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, wọ́n ní òṣìṣẹ́ ìjọba ó tara ẹ̀ lọ́fà. Ọ̀gá wọn sọ pé mi gbọ́dọ̀ má parí iṣẹ́ yìí. Ṣọlá pé mi kọ́ mo nira mi.
See, baby, this is getting too much. I can't wait. Ah, bó ṣe fún mi the other time náà nìyẹn. 2 weeks ago now, ó gbé mi jáde. I'm tired of staying alone. Gbé mi jáde.
Baby, I'm sorry. Ṣòro ohun kan tó ṣe ń sìn. Máa lọ lé ọ̀dọ̀ ẹ̀. Tí n bá ti ṣetán lórí laptop ń sìn, máa wá bẹ́ẹ̀ lé lọ́dọ̀ ẹ̀.
Ṣebí o máa gbé mi jáde nírọ̀lẹ́?
Yes.
And you want to work?
Yeah.
Kò sí wàhálà. I'm going to wait for you. Ṣiṣẹ́ tó fẹ́ ṣe, má farabalẹ̀ ṣe kí n máa dúró díẹ̀. Tó bá dẹ̀ ṣe tán, we go out together. Ìyẹn tún kọ́.
Ọ́fíìsì mi
Don't you miss me, baby?
I do.
No, I miss
You look good.
Love you too.
You look charming.
Thanks, my love.
Okay kan, ẹ̀ta ta wo, ìjì ń tọ́gbẹ́rì, okay kan, awo lèmi.
No problem.
Love you.
Love you so much.
Look good.
Thanks.
Oh, my baby. But come off, no.
No problem.
You're doing well. My baby. Sáyé bá mi máa dá ìnọ́mbà ẹnìkan agent two. Òun náà ṣe kan bẹ́ẹ̀. Agent two.
Baby.
Yes, love. Why are you looking at me?
You look beautiful.
Thanks, my love.
You are very, very beautiful.
I'm blushing.
But you need to move on.
Of course, we need to move on.
You still don't get me. You need to get married, honestly.
I understand you. We need to get married.
No, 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 not us. I mean you. I'm not ready yet.
Jaye, what are you trying to say?
See, I love you. Nǹkan tí mo ń sọ fún ẹ ni pé, oh, you are not getting younger. Tí n bá ní kó dúró 5 years, can you wait?
Ọlọ́run ò ní jẹ́.
Oh, that's what I'm saying. Mo ẹ̀ṣẹ̀ ríṣẹ́ ní ìbá mo ẹ̀ṣẹ̀ ló 2 months ni. Pressure mo ti fẹ́ lọ́kọ o, wá yọ sí mọ́mì mi. I'm thinking It's not yet time.
Sí Jaiye, tó bá jẹ́ torí pé mò ń disturb ẹ ni pé ká wed, ká at least see, look at me. Máa dúró díẹ̀.
Oh.
I'll wait for you.
Oh, secondly, look at you. Wọ́n ti ní kó má lè change sẹ́sẹ́ mọ́. Ó tún dé. Oh, all these things, I hate it. I don't like it.
I'm doing it because of you.
No, I don't want it.
Okay, I'll stop it.
I know you will stop. Just find someone. No,
Jaiye, eré ẹ̀ ti máa ń wá expensive jù. Kí ló dé?
It's not expensive. Ah, stop.
Jaiye, má sọ fún. Ah, Jaiyeọlá, má mention.
Kí n má sọ.
Jẹ́ kó mọ̀. Ah.
Okay. Now, ọ̀rọ̀ matrimonial home, I mean ọ̀rọ̀ matrimonial bed tó yẹ kémi àtìyàwó mi ká sọ ní tùbínùbí, o ló ń sọ fún wọ. Mo dẹ̀ ṣọ́ọ̀pù tó bá dọ́dọ̀ yẹ ẹ̀ náà, ó máa lọ sọ fún wọn. Nítorí ẹ̀ kó sọ wípé ọkọ mi o, o ti ń báǹgì jó, bá mi reduce ẹ̀. And then òun ló sọ fún mi pé mi ò lágbára tẹ́lẹ̀. Mo dẹ̀ ti ní náà nìyẹn, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Ó wá ní kí n má bínú. Ìyàwó mi ó dẹ̀ jáde wá kí ẹ̀yin tẹ́ ẹjọ́ rẹ̀ àti màmá ẹ̀ ni kó máa rojọ́ ẹjọ́ matrimonial bed, kì í ṣe òmù gan o, matrimonial bed kó máa rò fún yín. See, I don't blame you. Mi ò blame ẹ. Púpọ̀ àbá mi nígbà kò sí pé nọ́mbà ẹ̀ kò lọ, ó ń bí sí.
Má bínú, Jaiye.
Kí má bínú.
Jaiye.
Kí ló ṣe?
Ah! Ah! Eh! Jẹ́ kí lélẹ̀.
Kí ni?
Ah!
Kí ló jọ?
Òótọ́ níyàwó ẹ sọ.
Torí ẹ̀ náà mo fẹ́ kí ìyàwó mi jáde, mo ní kó pé kó padà. Ṣòro láti ìgbà tí wedding wa ti kù 4 or 5 days, ó ní system ara mi ti change like five rounds la máa ṣe lójoojúmọ́. Thank God.
Omi pé ah! Confirmation. Confirmation.
Bẹ́ẹ̀ ni, confirmation. Ṣoṣo wá rí, ṣo wá rí, ṣo pé mi àti fẹ́ wa rí, àti fẹ́ra wa rí.
A má jẹ́ àṣe.
Ah, a máa ṣe.
Jẹ́ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Mo yìí láìkí ẹ.
Ṣé mo pé mi ni ọ̀rẹ́ ìyàwó ẹ̀?
Ẹ jẹ́ ó máa lọ bẹ́ẹ̀, mo ti fẹ́ wọn náà rí.
Jaiye. Jaiye. Jaiye, má ṣe o. Ah, kí ni ilé o?
Jaiye. A ti ṣe tẹ́lẹ̀ àbí?
A má jẹ́ ká ṣe mọ́ Jaiye ọ̀la, ọ̀rẹ́ ìyàwó ẹ̀ ni mí.
Ẹ ó ti yé mi, kò ní mí.
Ah!
Kí ló ń ṣe generator yìí? Ò pẹ́ tó máa ṣe generator yìí ni.
Ẹ wo àǹtí, wọ́n ní ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló ń fẹ́ díẹ̀ gbọ́. Generator yìí bó ṣe kú gbọ́n òun ni mo ṣe polú òtú ẹ̀. Òun ló sọ fún mi pé òun ń bọ̀ ní ìsìn ní ìsìn ní ìsìn, òun ni mò ń retí báyìí ní tí ì rí.
Ìgbà tó ń rí, ṣé wàá lè gbé báyìí kó lọ bá ẹni tó máa ṣe generator ni? Ìgbà tí mò ń jáde láàárọ̀ yìí, generator kò ní fault, transformer ló bàjẹ́. Mo ti rò pé màá rí iná fi ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ìgbà tí mo dé, ò sọ̀rọ̀ ni. Ah, ah, àǹtí, ṣé wàá òkè? Ṣé kò sí? Ẹ̀yin, kí ló ń ṣe àǹtí tó ń ṣe báyìí? Kí ló ṣe wọ́n?
Bóyá jáde lóòótọ́ yẹn wà suspicious o.
But àǹtí, ọ̀rẹ́ ìyàwó neighbor mi ni now.
Kí ló wá fẹ́ kàn èmi pẹ̀lú àfẹ́sẹ̀ aláfíyèsí? Ìyẹn òkè mi o, ṣe understand?
Ee, ee, àbí nǹkan tí mo rò kan ló ṣẹlẹ̀? Wọ́n yẹ kó ti jí nǹkan nulẹ̀ o. Ah, ìgbà tí mo fẹ́ lọ ra card láàárọ̀, mo rí Mr. Jaiye àti ìyàwó wọn bí báyìí tí mo kí wọn kí n tó lọ ra card. But nǹkan tó wá yà mí lẹ́nu ni pé woman yìí bó ṣe jáde, ó wà suspicious. I don't know what is going on inside there. Kójú má rí bí gbogbo ara lògùn èmi á lọ check nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé o.
Ẹ dẹ̀ rí sọ o, ẹ̀yin lè lọ́n tí ì nà so nǹkan tẹ bá bá bọ̀ ẹ lè jẹ́ kèmí gbọ́.
Torí neighbor mi ni wọ́n o, tí nǹkan bá ṣẹlẹ̀ ń sìn mi ò lérò gún o.
Ẹ̀mí mímọ́ ṣe mo gòkè mo sọ. Who is it?
Mr. Jaiye.
Ta ni ẹ?
Miss. Sorry, Mr. Jaiye, pẹ̀lú wa.
Kò yẹ kó báńkì wọn bedroom mi báyẹn, kí ló fẹ́?
Ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀?
Mo rí nǹkan tó ṣe kàyéfì ni, mo rí ọ̀rẹ́ ìyàwó yín tó wọ́n kàn ṣáà ń ṣe yánmayànmá lọ. Mo rò pé kí ló ṣẹlẹ̀?
Ah, ó mọ nǹkan, wá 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 wá, jẹ́ ká sọ̀rọ̀. Sórí ibi tọ́rọ̀ dé dúró yìí, sórí kí ló ṣe mí yẹn?
Àwọn dìde, ó ṣòríire. Ṣòrí mo ṣe mistake fẹ́ yàwó tí mo fẹ́ ni. Àṣìṣe ni mo ṣe. Ṣòrí ìyàwó tí kò lọ mú kò ní ní ẹ̀yìn. Ṣòrí wọ owó ẹ̀.
Mr. Jai, what are you doing? Come on, stop this now. Mi ò like ẹ. Ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ṣe, wọ́n rescue yín ni.
Ah! Rescue gangan ló wá ṣe. Ayé ò ní bàjẹ́. Jọ̀wọ́ rescue.
Ẹ wọ́n ti ń bóṣọ lára mi.
Ah, jẹ́ kí n bọ̀.
Ẹ ṣe fẹ́ máa bóṣọ lára mi ni.
Jẹ́ kí n bọ̀.
Ah, Mr. Jai, mi ò like ẹ. Sani mi ò like nǹkan tẹ̀ ń dánwò. Jaiye àbí kí ló ń porúkọ ẹ?
Ẹ orí ẹ pé pèmí lórúkọ, ayé ò ní bàjẹ́.
Mi ò like ẹ ni mò ń sọ fún ẹ.
Mo sì bí.
Kí ló ṣẹlẹ̀? Àǹtí tó wọ bíbá yìí tí wọ́n jáde láti 20 minutes, kí ló ṣẹlẹ̀?
Ibẹ̀ ẹ lẹ́wà ni.
Àǹtí, kí ló ṣe yín látẹ̀kọ́ tẹ̀ tí wọlé? Kí ló dé? Kí lẹ̀ ṣe tó tó báyìí?
Ọ̀rẹ́ Mr. Jaiye gan-an, ó rẹ̀ wọ́n gan-an, mi ìtẹ̀mọ̀ pé ó rẹ̀ wọ́n tó tó báyìí. Ah, ó rẹ̀ wọ́n gan-an o, ó rẹ̀ wọ́n.
Ara wọn ò yá kẹ̀. But ẹ̀yin gan làágùn, kí ló ṣẹlẹ̀ tó tó yẹn?
No, mo bá wọn ṣe tí gbóná. So mo wá gbé tíì fún wọn, at least wọ́n á ní pé kán lo paracetamol, mo wá fún wọn lóògùn, wọ́n á ní pé kí n jókòó dé wọn díẹ̀ because wọ́n tún sweat. Mo wá ní láti máa fa, mo wá fi ń fatẹ́gùn sí wọn, fatẹ́gùn sí wọn. Ah, in fact, ó rẹ̀ wọ́n gan o, ó rẹ̀ wọ́n gan.
Ẹ fẹ́ mu tí ilẹ̀ fi ń làágùn, làágùn bóyin tó tó yìí. Ah, ó lágbára ń gbà yẹn o. Well, èmi fẹ́ ra nǹkan ta ṣá.
Tí tèmi náà mú bẹ́ẹ̀ ni, tí yẹn gbóná gan, èmi náà wà ní pé àmì ìgbogbo tí wọ́n ń fánu wọn, ah, ó rẹ̀ wọ́n gan. Ah, Jaiye, ó lè kú re.
Ntí ẹ máa bá mi gbé báàgì mi lọ. Tó bá ti débẹ̀, try láti gbá wọn lẹ́yìn kó dẹ̀ tó àwọn ọjà yẹn síta because mo fẹ́ rí Uncle Jaiye.
Ẹ kí lẹ tí fẹ́ lọ ṣe lọ́dọ̀ Uncle Jaiye nìkan?
Tí mo fẹ́ lọ ṣe lọ́dọ̀ Uncle Jaiye. Kí ló tó ń question mi? Ṣé wọ́n lò ní live mi? Mo ní mo fẹ́ rí yàn, òun bí mi pé kí ni mo fẹ́ lọ ṣe lọ́dọ̀ ẹ̀.
Ẹ àǹtí mi, nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ilé yìí o. Kí lẹ́yìn náà tún fẹ́ lọ ṣe lọ́dọ̀ Uncle Jaiye?
Ah, irú question wo ló ń bi mí yẹn? Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Mo ní kó máa lọ sí ṣọ́ọ̀pù, òun bí mi pé kí ni mo fẹ́ lọ ṣe pẹ̀lú yàn.
Àǹtí mi, nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ilé yìí o. Ṣẹ́yìn náà tún ti darapọ̀ mọ́ àwọn oníbọ̀ wa ni? Àǹtí mi, kí lẹ fẹ́ lọ ṣe lọ́dọ̀ Uncle Jaiye náà?
Ṣó mu gbó ni? Mo ní pé kó máa lọ sí ṣọ́ọ̀pù pé mo fẹ́ rí yàn, òun question mi.
Ẹ má bínú, mo ti gbọ́. Bọ̀ èmi kàn ń wò ní pé kí lẹ fẹ́ lọ ṣe ń bẹ̀.
Abeg.
Òṣùpá kọ́mọlédè lónìí kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀. Ẹ máa tún à àti ẹwà ayé yín ò ní bàjẹ́. Ẹ ní so ibú lónìí. Ẹ àkọ́kọ́ náà, ẹ ní so ibú o. Ẹ jọ sẹ́ẹ̀ lè bá ń bọ́ báyìí?
Ṣé mi?
Ẹ̀yin gangan sẹ́ẹ̀ lè bá ń bọ́ báyìí, ẹ jọ.
Okay.
Mo tẹ̀lé béèrè béèrè kan lọ́wọ́ yín, sẹ́yìn náà ti darapọ̀ mọ́ wọn ni?
Jọ ń torí ọ̀nà, ṣé mo gbọ́n waste time? Ní tó bá ṣẹlẹ̀ ní kò sọ.
Àwọn tí wọ́n máa ń wọnú ilé ti bọ̀dá Jayé tí àwọn náà lọ máa ń jayé nínú ilé wọn kọ́ ni mò ń sọ ni.
Ṣorí pọ́rọ̀ ẹ̀ ò lè sí.
Ó nu o, bẹ́ẹ̀ ṣe máa ń bọ́ tẹ́lẹ̀ tí máa ń pa làpálàpá nù. Ṣe yìí ń dèmi wulẹ̀ bá wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ń dèmi bá wa gangan ni pé ṣe yí àbúrò yìí kí n má pa ọ́, kí n má jalè. Gbogbo ìgbà tí bá ti ń gba ilẹ̀ lọ́dọ̀ yín báyìí, ó ní mo máa ń dọ́gbọ́n mọ́ wò tí wọ́n ń díjú sí, tí wọ́n máa ń díjú sí báyìí.
Shush! Shush your mouth. Sórí ọ̀lẹ, olè, òun ní ẹ́, òun díjú sábúrò mi wẹ́nu ẹ̀ yẹn títí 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 fò mọ̀ kó sọ di get out.
Ẹ̀yin lẹ́ni ìfòmọ̀.
Idiot. Ó lọ síbi tí mo ní kó lọ jàre.
Mo ti gbọ́ jàre, sister mi.
Má lọ, má lọ, má lọ, má lọ. Nǹkan tó da nǹkan tó da wọ̀n ni.
Gbogbo nǹkan tá à ń sọ nu o. Òun ò ní èsè ṣé bá ṣe ń ṣe nìsín tẹ bá ní wá dáná kí ló lẹ́nu kí mú síláìsì iṣu méjì wá? Ṣé mo fi dáná náà kọ́ mo ṣàkóso wa náà nu fún tó ṣe ń lọ àdàbò.
Mo need the help ẹ. Mo fẹ́ try láti recharge phone mi látòrí bank, so kò dẹ̀ wà successful, ó dà pé network wọn ò dáa. Jọ bá mi mú card MTN ₦500 wá. Mi ò bá ní kó send ẹ̀ sí mi o, SMS ò lè wọlé sí orí phone mi. Please hurry up. Thank you.
Ẹ̀rù ń bà mí o. Ah, nǹkan tó bá ní ká ṣe yẹn, ọmọ ó le gan o, ẹ̀rù ń bà mí, ajé.
Kí ni problem ẹ? Òun fọkọ̀ wà, kí ló wà nínú nǹkan tá a fẹ́ ṣe? Ṣebí ká ti lọ gbọ́ ọmọ sójú ọmọ wọn mi ẹ̀ ní àbúdá àbúrò ẹ̀.
Ọlọ́gbọ́n mọ́ club ká lè bá a sùn, ká lè fi kán nú ara rẹ̀. So kí wàá ní nǹkan tó jẹ́ bíbí rẹ̀? Ó ti ń lose guard, you dey fuck up ajé sí Ọlọ́run.
Alpha, brother mi, as e dey like this, you don dey 75. Wá, ọmọ pẹ́ làwà. Ṣé o rí àwọn kúnlé, àwọn ọmọ orílẹ̀-èdè tá a gbé ìlú, wọ́n máa ti ń wọ bẹ́ẹ̀, wọ́n ti ń lo bẹ́ẹ̀, wọ́n ti ń lo Lexus. Sí, ẹnu kìíní lówó wà. Ẹni tó bá máa jẹun gbẹngbẹ, ó máa tilẹ̀kùn gbẹngbẹ. Ó ti gbàgbé kátí bẹ́ẹ̀. Ó commit suicide tó tún ṣe fídíò. So wá, brother mi, ẹni tó bá máa jẹun gbẹngbẹ, ó máa tilẹ̀kùn gbẹngbẹ.
Mo fẹ́ change mọ́tò. Ṣé mọ́tò tó ń gbé káàkiri pé mi ni? Gbogbo nǹkan tẹ́ bá ti ṣe ló ti wà òkè pẹ̀lú mi. Káyà ti lówó ní tèmi, ṣé get mi?
Ok, mo ti gbọ́ o, so mo ti agree.
Yeah.
Ìyá wa. Ìyá wa. Ẹ kẹlẹ.
Ṣé o fẹ́ wọ́ mi mu?
Ẹ kẹlẹ.
Sún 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 sún.
Ṣe tó sún? Kò tún sún báyìí.
Kí ló máa ń pa Mr. Jaiye? Ṣó ṣì wà nílé?
Sọ́gà wa.
Ta lọ̀gá rẹ̀?
Mr. Jaiye.
Lọ̀gá rẹ̀, ṣé wèrè ò gbọ́mọ sú ẹ? Ṣé òun ló ń sanwó oṣù ẹ ni? Gbogbo àwa tá a wà ń bí là ń sanwó oṣù ẹ, sówó ẹnì kan ṣọ́gà. Ijó ló ti rí i?
Wọ́n ń bẹnu ilé, mo ti ní wọn ti pé ìyá wa.
Ṣùgbọ́n wà nílé.
Ọ̀gá ń bẹnu ilé.
Orí nǹkan. Really? Orí nǹkan. Olùkọ́ ti san lára ẹ̀mí náà lọ́nà. Ẹ̀mí wa gan-an ọwọ́ Ọlọ́run ló wà. Ètò ọmọ tó fi jókòó lọ tó rí nǹkan. Ẹ̀mí àwa tá à ń gbénu ilé gan-an ọwọ́ Ọlọ́run ló wà. Nígbà tí èèyàn rí dàgìnì dàgìnì báyìí tán fi sọ́lé ẹ̀mí tó lóun ò rí nǹkan kan. Wọn bí wọ́n bá rí nǹkan kan ṣe bá wo sì lè rí. Níta bá sì rí òun náà láàlá orí. Níta bá rí àní láàrí ẹnu ìlàjọ wọn.
Wèrè wo nu? Àní wèrè wo nu ta ní kẹrẹ fún wa lẹ?
Bẹ́ẹ̀ kọ́ tó bá wọ̀ kó wọn kan géètì wá kàn kàn.
Wàá bì wàá bì kò sí wa yọ kàlọ́ mẹ́rin.
Mr. Jaiye ni wọ́n ń pè mí, àwọn ni mò ń béèrè.
Ọ̀gá tèmi ṣe ló ní kí wọ̀ wá?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló fẹ́ rí wọn fún náà?
Kí n tiẹ̀, wọ́n rán ẹ sí mi ni.
Wàá bì wàá jọ yọ sọ ó yìí sì fún ọ kò sì wọlé báwọn. Ẹ kí ló fẹ́ rí wọn fún?
Kí n tiẹ̀.
Kí n tiẹ̀?
Mo fẹ́ lọ fún káàdì, má fi tiẹ̀.
Wàá fẹ́ lọ fún káàdì. Ọ̀gá mi, wọ́n pè ọ́ lórí aago pé àwọn fẹ́ rí ẹ, fáwọn fẹ́ ra káàdì àná.
Lẹ́yìn yẹn kọ́.
Gbà
Wọ́n lára rẹ̀ pàrà rẹ̀ ò yá.
Èmi nìyó. Ọ̀gá mi.
Ṣàbẹ́yìn náà fẹ́ ra káàdì.
Ẹ káàsán alájà. Ìgbà tí mo rí yín, mo rí pàkínrẹ́wó lọ́sàn-án, ṣé kò sí?
Kò sí wàhálà. Mr. Ajayi ló pè mí, wọ́n ní àwọn fẹ́ ra recharge card, wọ́n ti try ẹ̀ lórí báǹkì, network báǹkì òun, wọ́n wá ní kí n bá wọn mú MTN wá tó ní 500.
Ẹ̀yà, bóyá ara wọn tí ó yá ni ò jẹ́ kí wọ́n lè wọ́ bọ́ síta ra káàdì.
Rárá, nǹkan kan ò ṣe wọ́n, nǹkan kan ò mú wọn bá mi sọ̀rọ̀ dáadáa. Kódà àtúnjọ ṣàwàdà, nǹkan kan ò ṣe wọ́n.
Mr. Jaiye sọ̀rọ̀ dáadáa.
Wọ́n sọ̀rọ̀ dáadáa, àní wọ́n ní network tí báǹkì ò lọ ni wọ́n ṣe ní kí n mú wá fúnra mi.
Ok, ó yá, ìtètè lọ, màá dúró.
Abẹ́yìn náà fẹ́ ra káàdì àná.
Ẹ tẹ́ bá dé.
Ẹ̀dà mú bọ̀.
Ìyàwó ẹkú rẹ̀ ẹkú rẹ̀ wá.
Ẹ pẹ̀lẹ́.
Oh, come in, come in, come in, wọlé, wọlé.
Bọ̀dá Jaiye, ẹ pè mí ní kí n fún yín ní káàdì.
Oh, ṣe.
Okay.
I'm coming, o kò tí wọlé ni.
Okay, sir.
Okay, ah, thank you. O ti wọlé. Let me try. Ah, o ṣe.
Ẹ ṣé. Ó dà wọ̀.
Ah, wá, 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 wá. Ah, wá. Wá, wá, wá. Ah, má lọ ná, má lọ ná. Má lọ ṣe. Wá, wá, wá. Ah, ọmọ rẹ wà gan o.
Ṣé kò sí?
Eh, turn around, turn around. Ah, ah.
Ah, Mr. Jaiye.
Ah. Ṣé o mọ̀ pé o rẹwà? I mean, you are very, very beautiful.
Ẹ ṣé, sir.
Oh, ah, ah, ah. Olúwa o. Mary, o ti rẹwà jù. Wo mistake mo ṣe láyé mi. Ìwọ gan ló yẹ kí n fẹ́. Ọ̀ jókòó, jẹ́ ká sọ̀rọ̀.
Mr. Jaiye.
Ẹ́ jókòó náà, jẹ́ ká sọ̀rọ̀. Jẹ́ ká sọ̀rọ̀.
Kí n jókòó.
Ẹ jókòó. Sórí, lady tí mo fẹ́ lé sí, Ìwọ gan ló yẹ kí n fẹ́ ṣọ́ pé mi àti ẹ ti mọ́ra, mo ti ń gbé ìgbà kí n tó fẹ́. Mi ò mọ̀ pé ó rẹwà báyìí. Ṣé wàá ìwé ṣe wà mí àti ẹ, ó yẹ ká jọ ò get ká jọ.
Ẹ ní sùúrù. Ẹ̀yin náà ẹ̀gbọ́n kan tẹ sọ́nsìn. Ẹ ní lady tẹ fẹ́, ẹ ti mọ̀ mí kẹ́ tó fẹ́. Mo dẹ̀ wá rẹwà. So ẹ wá ṣe rò pé nísìn ó yẹ kí wọ́n máa ṣe side chick lẹ́yìn ìgbà tẹ́yìn ti máa rí tán.
Ah, ìyẹn kọ́ la ń pè é. Nǹkan tó lóyìnbó pè ní law of diminishing return nìyẹn.
Ẹ wò mí, Mr. Jaiye.
Àwò kò yẹ ní Mary.
Easy. Àtúnìyàn. Ìyá wa. Ẹ káàbọ̀. Ìyá wa o. Bí mo ṣe rí yín o, inú mi dùn. Ń ṣe ayọ̀ mẹ́kún. Ọ̀rẹ́ bọ̀. Ẹ bọ̀. Ẹ wọlé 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 wọlé. Ìyá wa, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ìyá wa káàbọ̀.
Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún yín, tó bá jẹ́ lómi kò ní sọ ọ́. Ṣùgbọ́n lọ́n tí mò ń sìn kò ní kí n máa fi nǹkan sínú bá ṣe rí yín láyà mi máa já. Ẹ jọ̀ọ́, before anything, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé kó tó di pé ẹ ṣe wedding pẹ̀lú ọkọ yín, ṣé ẹ jọ ṣe test, ẹ run test, bóyá yín ò ní infection àbí HIV àbí nǹkan kan, ṣé ẹ jọ ṣe nǹkan tó jọ wọ́n bẹ́ẹ̀?
Ìjọ alájà, kí lè rí tẹ́ fi béèrè irú ìbéèrè?
Ṣé ẹ ṣe test? Ṣé kò ṣe pé bọ̀dá yẹn kò ṣe pé wọ́n ní nǹkan kan tó ń ṣe wọ́n?
Kò sí àṣẹ anything. Kí lẹ rí?
Bọ̀dá yẹn ò ṣe èèyàn gidi o.
Ọkọ mi.
Wọ́n ń ṣe èèyàn rí. Wọ́n ń ṣe èèyàn rí. Ajá gbà ni wọ́n.
Kí lẹ rí ẹjọ́ alájà?
Ẹ wò, tábà wí àwò, tábà dẹ̀ wí ọ̀run là ń lọ. Tó bá jẹ́ pé ìyàwó méjì lọkọ yín fẹ́ fẹ́, kó kú sọ fún yín pé òun fẹ́ fẹ́ ìyàwó méjì kẹ́ ẹ tètè gba kádàrá ju kó wá kó àìsàn bá yín lé lọ. Ọkùnrin obìnrin kan ṣe.
Ọ̀rọ̀ yóò tí ì yé mi ẹjọ́ torí ọ̀rọ̀. Ẹ jẹ́ kó yé mi alájà.
Obìnrin kan ṣe ń wọlé lobìnrin kan ń jáde àbí bí aláfiṣe.
Nínú ilé mi.
Ẹ wò ó, èmi kàn ní kí n sọ fún yín ni o, torí obìnrin lèmi náà.
Ẹjọ́ alájà. Ẹ ṣú ẹ gbogbo nǹkan tẹ̀ ń sọ ó dá yín lójú.
Ṣé kò ẹ believe mi?
Ọkọ tèmi.
Ṣé ẹ believe mi? Ẹ ní sùúrù. Ṣé bẹ́ẹ̀ ń bọ́kọ yín ṣe rí?
Mo mọ bó ṣe rí.
Ó yá, kò lélẹ̀. Ta lẹ̀ ń wò?
Ọkọ mi lélẹ́yìí alájà.
Ṣé ẹ ti rí pẹ̀lú àtọmọ oní recharge card? Ẹ wo ẹ tí gbé kẹ má bàa gbé ló jẹ́ kí èmi sọ fún yín alátiṣe ló dẹ̀ má ti ṣe ara.
Ẹjọ́ báwo lẹ́yìn ṣe yé? Ẹ ṣé.
Ẹ máa lọ ohun tẹ́mi fẹ́ sọ lèmi ti sọ.
Ah, ẹ ṣé mo dúpẹ́.
Ẹ take it easy o. Kò ń sọ̀rọ̀ ọjà o. Àbí nígbà tí òṣèpọ̀ fi ṣe èèyàn. Ajá bá tiẹ̀ gbé kinní nǹkan ṣe bí díẹ̀ ló máa mọ̀. Tó bá dẹ̀ fẹ́ fẹ́ òmìjì, kọ́ kúkú fẹ́ ká mọ̀ owó lù sí.
Gbọ́dọ̀ sọ. No ṣùwé. Okay now. Yes. Oya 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 oya, ẹ jẹ́ ká jó tóbi òkòtó. Oya oya, ẹ jẹ́ ká jó tóbi òkòtó. Wéré wéré. Èmi Àyìndé Ẹdùn mo gbé tuntun dé o. Ààrẹ ọlọ́pọlọ tí wọ́n ń sọ nígboro. Ijó tuntun lè yí kò gbá kólé kólé o. Orin tèmi yàtọ̀ sí wòrò wòrò à. Óyá óyá, ẹ jẹ́ ká jó. Óyá óyá, ẹ jẹ́ ká jó. Tóbi òkòtó wéré wéré. Óyá óyá, óyá óyá. Ẹ̀yin bọ́yì sí ẹ bá mi jójó mi o. Kò yẹ yín gẹ́ sílẹ̀ ẹ bá wa jó.
Sọ̀díwù kẹ́ẹ̀kọ́ láì fi o.
Ṣé bí o rí second car níta? Mo gbé lọ sọ́dọ̀ mechanic ní mo sọ heating. Oh, and then kò sí náà lórí fóònù mi torí ẹ̀ nípa tí mo pè é ti dé.
Ẹ kí ló wá ṣe o look so stressed?
No.
Ṣé wàá okay ṣá?
I'm good. Nothing.
Mo ti dáná, jẹ́ kí n lọ bẹ́ set dining.
Lọ bá mi dish oúnjẹ mi.
Okay, lọ bẹ́ set dining. Bòdì ẹ́, mo ti fẹ́ bí ẹ látẹ̀kùn, kí ló dé tí everywhere look so scattered báyìí? Ṣé alálejò ni?
No, anybody ò wá bí báyìí náà. Bóyá torí pé o ti lọ látànà ló fi rí bẹ́ẹ̀. Ilé tí ń ṣe àjòjì sí ẹ nìyẹn.
Lẹ́nu àná.
Oh, baby, mo ti miss ẹ.
Èmi náà miss ọkọ mi.
Lọ bá mi dish oúnjẹ mi.
All right, darling.
Right. Honey.
Ṣé mi ò bá bàtà ìwà? Mo ń lọ sí ọmọ ló ń lọ, mo ló ń lọ. Ṣé fẹ́ mọ yìí? Kí ló ṣe yín náà? Kí ló ṣe yín náà? Ṣé fẹ́ bù wọ́n jẹ? Ṣé fẹ́ bù wọ́n jẹ ni?
Tẹ́mi, ìwọ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ sí ẹ. Fẹ́rẹ̀ tí mọ̀ kí ló ṣe yín.
Ẹ̀lọ́ ọ̀dọ̀ àwọn. Tẹ́mi. Tẹ́mi. Ẹ mọ̀ kan. Hello. Hello. Big mommy. Big mommy. Wàhálà ti dé. Kéré o, lónílé mo gbé dé o. Mo gbé dé o.
Gbogbo ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ látàárọ̀ yìí kò yé mi sí i. Ẹ̀ẹ́dẹ̀ bẹ́ẹ̀ ni lẹ máa fi sọ.
Mummy, mo ti ṣẹ̀ sọ́dọ̀ yín gan. Especially ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Búkì.
Ó dáa, mo ti gbọ́, ẹ sọ̀rọ̀.
Mummy, ṣé ti rí mistake ni o, mi ò mọ̀ọ́mọ̀. Mo fẹ́ lọ bá wọn parí ìjà níjà. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin wọn àti ọ̀rẹ́ mi Búkì, ìyẹn Mr. Jaiye. Wọ́n wò pé kílé wọn má bàa dàrú, pé kí n lọ bá wọn parí ìjà. Ìjà ni mo fẹ́ lọ bá wọn parí o, mummy.
Nígbà tí o ṣe pé bóyá o gbọ́kọ̀ rẹ̀.
Ó ti balẹ̀ ọba jẹ́. Ó àbí.
Mo ń gbọ́ ẹ sọ̀rọ̀. Ẹ ti wá ń jẹ́ kẹ́rù bà mí báyìí. Ẹ ti jẹ́ kẹ́rù bà, kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ rọ́mọbìnrin ní àná, òun àti Jaiye
Wọn náà sọjà tí mi ò bẹ́ẹ̀ ṣe ni. Ìwọ àti Jaiye jọ wọ́n jọ
Ó ṣèṣì ni, mummy. Mistake ni.
Ẹ dúró, bó ló ṣe ṣẹlẹ̀? Má pè ní ẹlẹ́ni, má fà látẹ̀yà. Kí ló ṣe ṣẹlẹ̀? Ó yá, mọ̀ gbọ́.
Ẹ ìwọ àti Jaiye.
Mummy, kò tiẹ̀ yé mi rárá. Mi ò ní ní mind pé mo fẹ́
Ní kí ló wá ṣẹlẹ̀?
Ọjọ́ yẹn
Ní Jaiye wá ṣe kí ni?
Ó ṣáà
Wọ́n bára wọn sùn.
Ìwọ àti Jaiye.
Wọ́n bára wọn sùn.
Ah! Ah! Wàhálà ti dé, wàhálà ti dé. Mo padà fọwọ́ ara mi ṣera mi. Ó ṣẹ̀ mí. Èmi ló yẹ kí n máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ yìí. Ah! Àṣìṣe, kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, mo dẹ̀ sọ fọmọkùnrin yìí ó. Ẹ ṣe mí. Ìgbà tó dọ́dọ̀ ẹ̀, báwo ló ṣe bá?
Ah, ara Mr. Jaiye le. Ó le. Ìṣe ló dàbí èdì.
Yé! Èmi ni, èmi ni, dìde dìde, o ò ṣe rárá, o ò lẹ́ṣẹ̀ rárá. Èmi ni. Hello, Àgbékẹ́. Ẹ báwo ni? Ah, má pa o, má pa Jaiye, mo fọ Ọlọ́run ọba bẹ́ẹ̀, má pa Jaiye. Gbogbo tó ṣẹlẹ̀, èmi ni o, èmi ni mo fà á, mọ̀ bọ̀ wá ṣàlàyé ara mi. Tí n bá débẹ̀ máa wá ṣàlàyé, tí n bá débẹ̀ máa wá ṣàlàyé. Ọmọ kò mọ nǹkan kan nípa gbogbo tó ń ṣe pátápátá. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀ ńbẹ̀. Ẹ̀yin ọmọ yìí, ẹ jẹ́ àjọ máa lọ, ẹ jẹ́ àjọ máa lọ, ìwọ kọ́ ló ṣe.
Ẹ
Olórí ẹbí, ẹ ṣé gan ni, mo dúpẹ́, ẹ ṣé gan ni.
Ìyá wa, ẹ ṣọlẹ́pẹ̀, ẹ dẹ̀ ní dàgbà òṣì. Ayé tí mo bá wá ni pé ìbùkún ní fọlúlàjà, ọmọ náà láti máa pè ó. Ẹ bá wa báyàwó wa sọ̀rọ̀, ó padà sílé. Ó dẹ̀ dá mi lójú pé gbogbo nǹkan tó ń rùn ó máa tán lẹ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ àwa náà ti bá sọ̀rọ̀ tí ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, mo dẹ̀ mọ̀ kó ti gbọ́. Kódà ẹ̀gbọ́n ò kúrò lórí ọ̀rọ̀ ẹ̀ látà, àbí báwo ni?
Àti bá a sọ títí títí, sister mi ti ẹ̀ gbìyànjú, abiyamọ ni wọ́n. Ó yẹ kẹ́ máa kí wọn, kẹ́ máa yìn wọ́n ni lórí ọ̀rọ̀ yìí o.
So bó ṣe wà yìí, òun náà ti gbọ́. Daddy, ṣe rí ẹni tá a kọ́ níkà tó ṣe ìka tó wà nú ẹ̀, ká gbọ́ pé mi ni mo jẹ̀bi, àmọ́ ṣé bí torí pé kí wọ́n lè rẹ́pọ̀, kí dùnú lè wà, kí ìbágbé wọn kó lè jọ tó ti yé yín tí mò ń sọ, báwo wá ló ṣe wá di wípé máa fojú kòkòrò máa ṣe kọjá àjẹ́ rẹ̀? Ẹ bọ̀ tí mo dáríjì, òun náà dẹ̀ ti bẹ̀bẹ̀ ní gbogbo ọ̀nà tó lè fi bẹ̀bẹ̀ ló fi bẹ̀ ìyàwó ẹ̀. Mo dẹ̀ ti mọ̀ pé bó ṣe wà yẹn, òun náà ti gbọ́. Gbogbo àgbààgbà ló ti gbé dìde. Ẹ ọkọ mi.
Ọ̀rọ̀ àròkàn ló ń mẹ́kún àsundà wá, sunkún mọ́.
Torí àti ẹ̀gbọ́n ẹ̀ wà lórí bíbẹ̀ láti gbogbo àná. Ó ti tó, ọkọ mi, ṣó ti gbọ́?
Mo tèmi.
Mo ti mọ á padà wálé ẹ lágbára Ọlọ́run, tó bá máa fi di lọ́la, òun lẹ máa rí. Ẹ ṣeun sá, ẹ ṣe àgbà.